Àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ògùn ni wọ́n gbàlejò ẹni tó jẹ́ pòun ló mọ ìdíje ayò chess gbá jù lágbàáyé, Túndé Ọ̀nàkọ̀yà, pẹ̀lú inú dídùn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tó kí i kú oríire pẹ̀lú ìlérí wípé òun yóò ṣàtìlẹ́yìn fún àsùnwọ̀n ìdáwó rẹ̀ nídìí ìlàkàkà rẹ̀ láti ṣe àwárí àwọn àṣẹ̀ṣẹ̀yọ ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé nípa àkókò tí eré ìdárayá ti orílẹ̀-èdè yìí tó ti sún métílé báyìí. Gómìnà tún wáá fi jẹ́ aṣojú eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìlérí wípé ìpínlẹ̀ Ògùn kò ní pẹ́ bẹ̀rẹ̀ sí í ṣe ètò ìdíje ayò gbígbá ti chess ní èyí tí Ọ̀nàsànyà tó ní èrò láti mú ìdàgbàsókè bá ní ìpínlẹ̀ yìí. Túndé Ọ̀nàkọ̀yà tí àwọn òbí rẹ̀ kọ́wọ̀ọ́ tẹ̀lé lẹ́yìn fi ẹ̀mí ìmoore hàn sí gómìnà fún ipa takuntakun àti ìlérí tó ń ṣe. Bákan náà ni Ọ̀nàkọ̀yà ṣèlérí láti rí i pé òun túbọ̀ mú ìpínlẹ̀ yìí gòkè àgbà. Túndé Ọ̀nàkọ̀yà tó jẹ́ ọmọ ọdún 29 tó jẹ́ olùdásílẹ̀ ìdíje tí à ń pè ní Chess in Slums Africa ló sì gbá ayò chess jùlọ ní New York City, èyí tó gbá fún odidi 60 wákàtí, èyí tó sì jẹ́ pé òun ló sì gbá àmì náà jùlọ ní àgbáyé.